A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Ilé Aṣòfin ti fìdí ìyànsípò alága àjọ elétò ìdìbò tuntun INEC Joash Amupitan múlẹ̀. Ìgbésẹ̀ yìí bẹ̀rẹ̀ láti aago 1 kù ìṣẹ́jú 10 ọ̀sán òní lẹ́yìn tí adarí ilé Ọpẹ́yẹmí Bámidélé dá a lábàá láti gba ẹni wọ́n yàn sípò wọlé sínú ilé ìgbìmọ̀ gẹ́gẹ́ bí ìlànà ilé aṣòfin. Lẹ́yìn èyí ni ààrẹ ilé ìgbìmọ̀ Godswill Akpabio bẹ̀rẹ̀ ìgbésẹ̀. Amupitan tí ó jẹ́ àgbà amòfin dé sí ilé ìgbìmọ̀ pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Kogi Ahmed Ododo, mọ̀lẹ́bí rẹ̀ àti àwọn èèyàn jàǹkànjàǹkàn. Ààrẹ ilé ìgbìmọ̀ kí Amupitan pẹ̀lú àwọn tí ó sìn ín wá káàbọ̀ bí ó ti gbóríyìn fún wọn lórí wíwá wọn. Kí Amupitan tó ṣe àpèjúwe ara rẹ̀ fún ilé ní Akpabio kọ́kọ́ sọ fún àwọn akẹgbẹ́ rẹ̀ wípé ọ́fíìsì National Security Adviser ti bu ọwọ́ lu Amupitan lẹ́yìn àyẹ̀wò. Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS náà bu ọwọ́ lù ú títí kan ọ́fíìsì ọ̀gá ọlọ́pàá yányán lẹ́yìn tí wọ́n ṣe àgbéyẹ̀wò fínífíní tí wọ́n rí i wípé kò ní àkọọ́lẹ̀ ìwà ọ̀daràn kankan pẹ̀lú ọlọ́pàá. Lẹ́yìn ìfìdímúlẹ̀ rẹ̀ láti ilé aṣòfin, Amupitan yóò ṣe àmójútó ìpalẹ̀mọ́ fún ètò ìdìbò àdáṣe gómìnà off-cycle kí ó tó bẹ̀rẹ̀ sí tẹ́ pẹpẹ ètò fún ìdìbò gbogboògbò ọdún 2027. Ọjọ́ Ìṣẹ́gun ní Ààrẹ Bọ́lá Tinubu kọ̀wé ránṣẹ́ sí ilé aṣòfin láti fi béèrè fún ìfìdímúlẹ̀ confirmation ìyànsípò Amupitan gẹ́gẹ́ bí alága INEC gẹ́gẹ́ bí ó ti wà ní ìlànà òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ ilé ìgbìmọ̀ ka lẹ́tà yìí níbi ìgbìmọ̀ bí ó ti ní kí gbogbo ilé gbé e yẹ̀wò. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìgbìmọ̀ dókítà tí ààrẹ ẹgbẹ́ àwọn dókítà NMA darí ti ní àárẹ̀ tí adarí ajìjàǹgbara fún ilẹ̀ Biafra Nnamdi Kanu sọ lé lórí kì í ṣe àárẹ̀ tí ó di okùn ẹ̀mí mú, "It's not life-threatening." Adájọ́ James Omotosho ni ó pàṣẹ ìwádìí yìí láàárín ẹ̀sùn tó ń lọ lọ́wọ́ ní ilé-ẹjọ́ gíga ìlú Àbújá láti fi mọ ipò tí àìlera rẹ̀ wà lẹ́yìn ẹ̀sùn tí àwọn agbẹjọ́rò rẹ̀ ṣe. Nínú àbájáde ìwádìí tí ìgbìmọ̀ dókítà ṣe àgbékalẹ̀ sí ilé-ẹjọ́ tí wọ́n kà síta níbi ìgbẹ́jọ́ òní ni wọ́n ti ṣàlàyé wípé àìlera Kanu kò béwu dé. Ìgbìmọ̀ yìí fẹnukò wípé Kanu ní okun àti lè dúró rojọ́ ní ilé-ẹjọ́. Lẹ́yìn èyí ni adájọ́ Ọmọ́tọ́ṣọ́ fún olùjẹ́jọ́ ní ọjọ́ 6 bẹ̀rẹ̀ láti ọjọ́ 23 oṣù kẹwàá láti fi ṣí kí wọ́n sì pa ojú ẹ̀sùn dé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Èkó ti dóòlà ẹ̀mí arábìnrin ẹni ọdún 32 kan tí ó já sínú kànga tí wọn kò bò tí jíjìn rẹ̀ jẹ́ ìwọ̀n 60 bàtà 60 feet deep ní Ojúlé 14, Òpópónà Mustapha Bọ́lárìnwá, Ibùdókọ̀ Agric, agbègbè Ìkòròdú. Ìṣẹ̀lẹ̀ yìí ni àwọn ará agbègbè ṣe àpèjúwe rẹ̀ ní ìyanu. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe jábọ̀, obìnrin tí wọn kò tíì ṣe àfihàn orúkọ rẹ̀ yìí ni wọ́n ní ó jókòó sí etí kànga kí ó tó yẹ̀gẹ̀rẹ̀ lójijì jábọ́ sínú kànga. Lójú-ẹsẹ̀ tí àjọ panápaná gba ìpè pàjáwìrì ni wọ́n súré dé tí wọ́n fi bẹ̀rẹ̀ iṣẹ́ ìdóòlà ẹ̀mí. Adarí àjọ panápaná ní ìpínlẹ̀ Èkó, Ìyáàfin Margaret Adéṣeyẹ fìdí ẹ̀ múlẹ̀ wípé ikọ̀ wọn ṣe àṣeyọrí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà láti rí obìnrin yìí fà yọ láàyè kí wọ́n tó gbé e lọ ilé-ìwòsàn nítòsí fún ìtọ́jú. Adéṣeyẹ wàá rọ àwọn olùgbé kí wọ́n rí i dájú wípé wọ́n bo gbogbo kànga àti kòtò tí ó bá wà lágbègbè kí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ má bàa wáyé mọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ìgbìmọ̀ òṣìṣẹ́ ìpínlẹ̀ Rivers ti wọ́gi lé iṣẹ́ àkànṣe ₦134 billion tí alákòóso ìpínlẹ̀ àná Vice Admiral Ibok-Ete Ibas gbé jáde fún àtúnṣe ilé ìjọba ìlú Port Harcourt. Iṣẹ́ àkànṣe yìí ni wọ́n gbé fún iléeṣẹ́ CCECC ní àkókò ìṣèjọba ìlú ò fararọ. Ìgbìmọ̀ tí ó ṣe ìpinnu yìí lónìí níbi ìpàdé tún darí iléeṣẹ́ CCECC kí ó dá ₦20 bílíọ̀nù owó àkọ́kọ́ mobilization fee tí wọ́n ti gbà padà. Bákan náà ni wọ́n bu ọwọ́ lu ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́fà níbi tí igbákejì gómìnà Ọ̀jọ̀gbọ́n Ngozi Odu ti jẹ́ adarí láti ṣe àmójútó àgbékalẹ̀ computer-based centres jákèjádò ìpínlẹ̀ láti fi mú kí ètò ìdánwò rọrùn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí.
Àgbà òṣèré ilẹ̀ Yorùbá Ìdòwú Phillips tí gbogbo ènìyàn mọ̀ sí Mama Rainbow ti ṣe ayẹyẹ ọjọ́ ìbí ọdún 83rd, 83rd, àti 60 ọdún tí ó ti wà nídìí eré sinimá. Bí ó ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹbí àti àwọn olólùfẹ́ rẹ̀ fún ìfẹ́ àti àtìlẹ́yìn wọn fún gbogbo 60 ọdún tí ó lò lẹ́nu iṣẹ́ eré. Lónìí ni àgbà òṣèré yìí ṣe ayẹyẹ àṣeyọrí pẹ̀lú àfihàn tí ó ṣe lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram, níbi tí ó ti ṣe ìrántí ìrìnàjò rẹ̀ lẹ́nu eré ṣíṣe àti gbogbo àwọn tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún un. Mama Rainbow ní ìrìnàjò yìí jẹ́ mánigbàgbé tí ó kún fún orin, ìfẹ́ àti ọpẹ́ àìlópin. Òun dúpẹ́ fún ìwàláàyè àti okun nítorí ojoojúmọ́ ni ìwàláàyè àti orin fi jẹ́ ìbùkún. Mama Rainbow tí ó bẹ̀rẹ̀ iṣẹ́ eré rẹ̀ láti ọdún 1960s gẹ́gẹ́ bí ọ̀kan lára ẹgbẹ́ eré olóògbé ọkọ rẹ̀ gbóríyìn fún ọmọkùnrin rẹ̀ Fẹ́mi Phillips tí ó jẹ́ alámòójútó rẹ̀, bí ó ti ṣe àpèjúwe rẹ̀ ní òpómúléró àti ayọ̀ ojoojúmọ́. Ó ní òun ní ìdí tí òun fi ń yọ̀ bí ọjọ́, àfojúsùn rẹ̀ mú iṣẹ́ rẹ̀ túbọ̀ wà láàyè. Mama Rainbow ti kópa nínú ẹgbẹ̀lẹ́gbẹ̀ eré sinimá àti àgbéléwò tí ó sọ ọ́ di ọ̀kan lára òṣèré ilẹ̀ Nàìjíríà tí wọ́n bu ọ̀wọ̀ fún. Lára àwọn iṣẹ́ rẹ̀ la ti rí Yẹmí My Lover, Àbẹ̀ní, Ọ̀gá Bọ́lájí, Sugar Rush, Mẹ́wàá ń Ṣẹlẹ̀, Taiwo Taiwo, The Narrow Path, Lágídígba, Àgbéfò, Okùn Ìfẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.